Aláròye máa wí o.
Wọ́n ti mú Abiodun, ògbólógbòó ọmọ ẹgbẹ́ òkùnkùn tó ń sọ̀rọ̀ ní Làǹbẹ́ àti Àkútè. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán Làǹbẹ́ lójúnà Àkútè níjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn ní àfúrásì ọ̀daràn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan, Abiodun John, ẹni ọdún 25 wà báyìí. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún yìí lọ́wọ́ àwọn agbófinró agbègbè náà tẹ̀ lásìkò tóun àti ọ̀rẹ́ ẹ̀ kan táwọn ọlọ́pàá ń wá wa mọ́tò ayọ́kẹ́lẹ́ fẹ́ǹsà kan lọ. Àwọn aráàlú kan tí wọ́n mọ̀ pé olórí ọmọ ẹgbẹ́ òkùnkùn Àlọ́rá ní afurasí ọ̀daràn náà ni wọ́n lọ sọ fáwọn ọlọ́pàá, ni wọ́n bá dá mọ́tò ẹ̀ dúró láti yẹ inú ẹ̀ wò. Ṣùgbọ́n lójú ẹsẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ wà nínú mọ́tò ọ̀hún ti sá lọ kọ́wọ́ ọlọ́pàá má bàa tẹ̀ ẹ́. Wọ́n yẹ inú mọ́tò tí Abíọ́dún wà lọ́jọ́ náà wò, wọ́n bá àwọn ìbọn ṣakabùlà olójú méjì kan àti ọ̀pọ̀ ọta ìbọn níbẹ̀. Kò lè ṣàlàyé ohun tó ń fi àwọn ohun ìjà olóró náà ṣe fáwọn ọlọ́pàá. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ kẹwàá oṣù kínní ọdún yìí sọ pé ó ti pẹ́ táwọn ti ń wá afurasí ọ̀daràn náà tó jẹ́ olórí ọmọ ẹgbẹ́ òkùnkùn Alọ́ra kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé ọwọ́ ti tẹ Abíọ́dún John o, olórí ọmọ ẹgbẹ́ òkùnkùn Alọ́ra tó ń dààmú àwọn olùgbé Làǹbẹ́ àti Àkútè. Lásìkò táwọn ọlọ́pàá agbègbè náà ń yẹ inú mọ́tò wọn wò lọ́jọ́ kẹsàn-án oṣù kínní ọdún yìí lọ́wọ́ tẹ̀ ẹ́. Àwọn aráàlú kan ni wọ́n wá fọ̀rọ̀ ọ̀hún tó àwọn agbófinró létí pé ó wà nínú mọ́tò ayọ́kẹ́lẹ́ fẹ́ǹsà kan. Wọ́n dá a dúró láti yẹ inú mọ́tò náà wò. Òun pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan ni wọ́n jọ wà nínú mọ́tò náà. Ọ̀rẹ́ ẹ̀ ọ̀hún sá lọ kọ́wọ́ má bàa tẹ̀ ẹ́, ṣùgbọ́n wọ́n mú Abíọ́dún lọ́jọ́ náà. Wọ́n bá àwọn ohun ìjà olóró nínú mọ́tò tó ń wà, kò sì lè ṣàlàyé ohun tó ń fi àwọn ẹrù òfin náà ṣe fáwọn ọlọ́pàá. Alūkkóró ní àwọn máa tó gbé e lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà ní Eléwéran ní Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn fún ìwádìí tó péye. Bákan náà ni wọ́n sọ pé àwọn ń wá ọ̀rẹ́ afurasí ọ̀daràn tó sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ náà. Wọ́n ń fẹ́ kí ọwọ́ tètè tó kíákíá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.